Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Tá a fẹ́ gbọ́ yìí lágbára o. Ẹ má rò pé ètò ẹ̀gbọ́n tán tún lágbára o. Bẹ́lẹ̀ ń gán ni, ṣùgbọ́n ní agbára. Madam, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Hey. Ẹ má sunkún mọ́. Wow. Táwọn nìkan náà wá. Ọmọ Nàìjíríà, eléyìí lágbára o. Àwọn bíbí ìlú wo nìyí mà?
Ọmọ Ìbẹ̀jú Lẹ́kì sá.
Ìbẹ̀jú Lẹ́kì. Wow. Báwo lẹ ṣe ń feel bẹ́ẹ̀ yẹn? Madam?
Sá.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sá.
Báwo lẹ ṣe ń feel bẹ́ẹ̀ yẹn?
Bí pé wọ́n ń fi píìnì gún mi ní orí.
Orí.
Àti
Àtọrùn. Ọkọ yín ńkọ́?
Ó wà US sá.
Ìgbà wo lẹ̀yin dé láti US?
October ni mo dé láti US sá.
Ṣé kẹ́ ẹ tó kò US lẹ ti rí báyìí? Àgbà tẹ́ débí?
Láti US sá.
Ní tó gbé yín wá náà ní?
Bẹ́ẹ̀ ni sá.
Kí ló dé tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ nísìnyí?
Mo ti rò pé màá wá síbí bíbáyìí, ṣùgbọ́n àwọn ẹbí mi ò fẹ́ kí n dé bíbí báyìí.
Why? Ṣé kí ló tẹ́bi yín kankan wàá tẹ̀lé yín wá pẹ̀lú tẹ́ ń go through yìí?
Torí àwọn náà wà díẹ̀.
Àwọn gan náà wà ń díẹ̀. Àwọn ẹbí yín náà wà ń díẹ̀. Kábíyèsí Olódùmarè. Wow. Àtìgbà wo lẹ ti wà nínú ìṣòro yìí mà?
Àti 2012 ni, ṣùgbọ́n láti under mental health tí bá ti wá ní mi ò ní lo oògùn mọ́, pé tára mi bá ti yá ni mo máa
Mo fẹ́ rí ọkọ yín o, mo fẹ́ rí àwọn èèyàn yín o, ló jẹ́ ń ṣe bí mo ṣe ṣe yìí o. Ẹ̀rù ń bà mí o bí mo ṣe ń wò yín yìí o. N tí ẹ̀ ń go through ti lágbára jù o. Ọ̀rọ̀ yín ò wà coherence púpọ̀ láwọn tẹ́ ẹ bá wa sọ kẹ́ ẹ tó wá sórí afẹ́fẹ́. Then ẹ ọmọ ìtọ́wọ́ oníkọlà kú, ọ̀ràn èèyàn ní kẹ́ ẹ lálàáfíà, ṣùgbọ́n tó dáa jù ní káwa náà kákòyàwọ́ mọ̀jẹ̀ ń jẹ̀bi lèé tá à ń ṣe yìí, mẹ́jọ jàre là ń ṣe yìí, ká má bàa padà jẹ̀bi. Ẹ fara yín balẹ̀, ẹ má wọ́rì, ẹ dìde, ẹ má wulẹ̀ sọ nǹkan kan mọ́. Ṣé ẹ gbọ́? Ẹ má sọ nǹkan kan láfẹ́fẹ́. Ẹ dìde, mo ti yọ tí mo fẹ́ yọ. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ìjọ tá ń ṣe láyé ìrìn àjò. Ọ̀rẹ́ tá bá rìn láyé.
Obìnrin tí ẹ rí yẹn, ẹ ti mọ̀ ìdí tá a fi fojú rẹ̀ hàn báyìí.
Àǹfààní wà níbẹ̀.
Ìdí tá a fi fojú wọn hàn ni pé
Ẹ̀wẹ̀ ní bá rìn o, àyè ṣọ.
ibi tí àwọn tí ń ṣètò ká tó bọ́ sáfẹ́fẹ́ ti ń bá wọn sọ̀rọ̀.
Ká tó.
Ohùn wọn ó ọ̀rọ̀ wọn ó fẹ́ wà incoherence. Ní tó ń ṣe wọ́n yẹn ti wọ ara, ó ti wọ̀ wọ́n lára jù.
Àǹfààní wà níbẹ̀.
Wọ́n ní àwọn ẹbí àwọn wọ́n ṣe àwọn nǹkan kan, wọ́n ṣe àwọn nǹkan kan.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Amẹ́ríkà ló ti sunkún wá Nàìjíríà. Ó mà ṣe o. A gbìyànjú lágbára Ọlọ́run, yóò padà wá o, torí yóò lálàáfíà. Bí ṣe ń sọrùn, ó ní bí ìgbà tí wọ́n ń gún òun ní abẹ́rẹ́ lórí àti lọ́rùn ni. Ìgbà tábẹ́rẹ́ gún ni ló ń ṣọ́ọ̀kì yẹn. Bí abẹ́rẹ́ ṣe ń gún bẹ́ẹ̀ ló ń ṣọ́ọ̀kì yẹn. Ó ń dùn, ó ń dùn. Àwọn èèyàn ò sì ní rábẹ́rẹ́ tí ń gún o, lóòótọ́ abẹ́rẹ́ ní sì ń gún. Ayé ò ní wakọ̀ nù wa o.
Àpàní wà níbẹ̀ o, ẹni rere wà níbẹ̀ o, ẹ̀wẹ̀ ní bá.
Kì í ṣe èrùn nìkan ní gba ṣòkòtò nídìí ọkùnrin. Ẹ ti rẹ́ tí ń sunkún oúnjẹ tó ń jẹ délẹ̀ tán tó lóun ti yó.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a.
Ó ti jẹun tó jó oúnjẹ lọ ni. Ebi ọmọ apá kò sì gbọdọ̀ jẹun. Ayé tá mọ́ ti yé.
Nítorí pé o.
Ayé ò ní mú mi, kò ní mẹ́yìn náà o.
Àpàní wà níbẹ̀.
Èmi kì í ṣètò ayé, èmi kì í wọnú wọn, èmi kì í dá sọ́rọ̀ wọn torí pé wọ́n ń bẹ èmi àti wọn, a sì ní fàǹfà kankan.
Ẹni tí a bá lọ.
Ṣùgbọ́n à ń gbìyànjú nítorí àwọn èèyàn tí wọ́n ń jìn sọ́fìn.
Nítorí pé.
Ká gbìyànjú tiwa, ká jíṣẹ́ tọ́lọ́run rán wa sí wọn náà la ṣe ń ṣe wọ́n tá à ń ṣe yìí.
Ẹ̀wẹ̀ ní bá ní o, ayé ìṣòro.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.